Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Yorùbá Gidi TV.
Títà àti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Bí purọ́purọ́ bá ń kú tí wọ́n ń kú sójú eérú, tí ṣìkàṣìkà bá ń kú tí wọ́n ń nasẹ̀ sáàrò, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé olódodo nìkan ní kú tí wọ́n sin sínú pósí idẹ o. Gbogbo lè ṣe bí gbogbo lè ṣèkà, ẹ farabalẹ̀, ẹ fún mi létí yín. Gbogbo ọmọ Yorùbá tó ń wò mí, àlàyé ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ ṣe, yóò dẹ̀ ṣàǹfààní púpọ̀ fún gbogbo ọmọ Yorùbá tó ń wò mí lásìkò yìí. Àkọ́kọ́ ná, tó o bá ṣẹ̀ṣẹ̀ ń wo fídíò yìí, farabalẹ̀ wò lọ́wọ́ bẹ̀rẹ̀, wò ó dàárín, wò ó dé parí, má gbé fò kó má bàa pàdánù nǹkan tó ṣe pàtàkì nínú fídíò yìí. Ó yani lẹ́nu wípé láàárín àwa ara wa, à ń rẹ́ni tó ń fi wọ̀ ọ̀dájú lopò, à ń rí ẹni tó ń fi ọ̀dájú hùwà. Ẹ wo ẹni tán ní kó wá jẹun tó múni lọ́wọ́. Kí ló dé táwọn ọmọ Yorùbá kan gbàgbé ẹ̀san? Kí ló dé táwọn ọmọ Yorùbá kan gbàgbé pé lórí gbogbo ohun tá a bá ṣe, ẹ̀san á ké? Kí lẹ̀san? Ohunkóhun téèyàn bá ṣe, téèyàn bá hù níwà, ohun tí wọ́n á sọ fún un padà tí n tó ṣe yẹn á bí fún un, yẹn ló ń pè lẹ́san. Bó jẹ́ rere ló ṣe, bó jẹ́ burúkú ni, wàá kéré ẹ̀, wàá gbẹ̀san, wàá gbà á padà gẹ́gẹ́ bí ẹ̀san. Ọlọ́run gan sọ pé òun gan Ọlọ́run ẹ̀san tí ó san fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ̀yin náà wò ó, nígbà tí ẹni tó gbà ẹ́ síṣẹ́ tẹ́ wá rò pé gbọ́n tẹ́ ẹ lè ṣe ni pé kẹ́ ẹ jí onítọ̀hún gbé, ẹ jí gbé, ẹ pa, ẹ tún pinnu láti jíyàwó àtàwọn ọmọ gbé. Ìwọ ọ̀dájú nìyẹn, a sì ti ń bá a láàrin ọmọ Yorùbá wa. Ṣebí Fúlàní là ń pariwo tẹ́lẹ̀, wọ́n ti ń kéràn yẹn ran àwọn ọmọ Yorùbá wa. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo lè ṣe bí gbogbo lè ṣèkà tó bá wà láàrin ọmọ Yorùbá, kókó ni pé kẹ́ ẹ tètè jáwọ́ báyìí, nítorí pé àfi ká fọ̀lú yìí kó mọ́ kí Yorùbá lè wà lálàáfíà. Màá fi fídíò kan hàn yín. Nínú fídíò tí màá fi hàn yín yìí, yóò wù mí kẹ́ ẹ farabalẹ̀ fetí gbéyàwó ọ̀rọ̀ ńbẹ̀, kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí gbogbo ọmọ Yorùbá nílò. Gbogbo ẹni bá lọ́mọdé ńlé, ẹjọ́ ọmọ yẹn wo fídíò yìí o. Ẹ fọ̀rọ̀ ìjìnlẹ̀ inú ẹ̀kọ́, ẹ farabalẹ̀ láti gbọ́rọ̀ ìjìnlẹ̀ tòní. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Adéyẹmí Adélékè yóò fún yín lọ́rọ̀ ìjìnlẹ̀. Ẹ farabalẹ̀, ẹ wo fídíò náà kẹ́ ẹ sì jàǹfààní tó pọ̀.
Yorùbá Gidi TV.
Ọlọ́run mi ló fi rán mi sẹ́niyàn gbogbo. Ọlọ́run mi ló fi rán mi sáyé.
Ẹ̀yin ọmọdé mọ̀ràn mi o.
Ó bàbá ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ẹ káre. Ṣé wọn a máa wí pé orí ní fi ní ìjọba ńlẹ̀ fún àyànmọ́ ní sọ nídàgbà oyè ló tù fẹ̀, kádàrá ní sọ ní dọlọ́rọ̀ ńlẹ̀ ẹ̀dẹ̀, torí pé bàbá ń ro gbogbo ọ̀rọ̀ ká má gbàgbé àyànmọ́. Bàbá ló ní bíbí ọmọ, orí ló ní ìṣẹ̀dá rẹ̀, ọ̀gá ní òpin iṣẹ́, orí ní òpin bùkún, tàgbẹ̀ ní kó kọbè, orí ló mebè tí ọ̀tá su tó tóbi. Torí náà ìjìnlẹ̀ ọ̀rọ̀ tòní, orí sún mi báre ni mo pè o. Kí ni mo pè o?
Orí sún mi báre.
Láyé ìgbà kan, Ọkùnrin kan wà, Àdùbí lórúkọ rẹ̀ ń jẹ́. Bóyá lẹ tiẹ̀ mọ àwọn èèyàn tí wọ́n ń pè ní Àdùbí. Àdùbí lọmọ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló súgbàyà rẹ̀ lọ́jọ́ kúnlẹ̀ nítorí ìṣòro tó ní láti bírú ọmọ bẹ́ẹ̀, torí pé ẹsẹ̀ ló mú wáyé dípò orí. Àwọn ọmọ tó bá sì mú ẹsẹ̀ wáyé báyìí ni Yorùbá máa ń pè ní Ìgè Àdùbí. Àdùbí tí mò ń sọ yìí, tálíkà gbáà ni ìyá àti bàbá rẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, ogún òṣì ló jẹ lọ́dọ̀ àwọn òbí tiẹ̀. Òṣì òṣì ní mú lọ́kọ láyà kọ́ mọ́ ràn mọ́. Àdùbí jẹ́ aṣẹ́gìtà. Ní kété táwọn òbí rẹ̀ kú tán, lòun náà bá di aṣẹ́gìtà. Àdùbí ó ṣẹ́gi títí tó fi dẹni tí ń láya ńlé. Ìrètí rẹ̀ tẹ́lẹ̀ ni pé bóyá tóun bá tiẹ̀ ti ṣèèṣì lóbìn, ìpọ́njú òun yóò dínkù. Ṣùgbọ́n kàkà kó sàn lára àyà àjẹ́ ńlọrọ̀ Àdùbí, ó fi gbogbo ọmọ rẹ̀ bóbìnrin.
Ayé wa ń yí rẹyẹ.
Ẹ̀ka ìláyé nígbà tọ́rọ̀ dé góńgó, ó pinnu láti fi kún ìgbìyànjú rẹ̀. Ló bá wí fún ìyàwó rẹ̀ pé kó jẹ́ káwọn wá iṣẹ́ ajé lọ sílùú òdì kejì. Gẹ́rẹ́ tí wọ́n dé ìlú kan tí wọ́n ń pè ní Ìdí Ògún. Àwọn èèyàn ìlú yìí nílò alágbàṣe tó lè mọ́ bá wọn ṣiṣẹ́ oko. Àdùbí àtìyàwó rẹ̀ bá gbà láti dúró lábúlé Ìdí Ògún wípé bóyá orí àwọn ọ̀rọ̀ mọ́. Lọ́jọ́ kan, wọ́n ń darí toko àgbàṣe bọ̀ ni wọ́n bá rí ọkùnrin kan tí ń ra kòkó àtàwọn rè oko míì. Ọkùnrin yìí ló dá Àdùbí mọ̀, ló bá ṣàìdé lakọ mọ́ lórí. Ìgè Àdùbí kìjí ńlá Àdùbí ta. Ó wù pé talẹ́ni tó mọ òun délédé láàrin, ló bá di ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ tí wọ́n dìjọ ṣe kékeré tóun jẹ́ Òjó. Inú Àdùbí dùn láti rí Òjó torí pé nǹkan ti bẹ́ sú ẹ fún un. Lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ díẹ̀, Òjó bá wí pé òun fẹ́ kí ọ̀rẹ́ òun àtìyàwó rẹ̀ kan wá máa gbé ní ilé òun. Ojú tó sì ti mọ ni kò lè pòun ò mọ ni mọ́. Kò pẹ́ púpọ̀ tí Àdùbí àtìyàwó rẹ̀ ti dé sọ́dọ̀ Òjó. Òjó ló ń gbọ́ jíjẹ mímu wọn débi pé owó àgbàṣe tí wọ́n bá ń ṣe gan wọn ò ná ń bẹ̀ mọ́, tí wọ́n sì ń kó pamọ́. Lọ́jọ́ kan, ọ̀rẹ́ Àdùbí bá pinnu láti fẹ́yàwó ọ̀rẹ́ rẹ̀. Ó bá ń fa ojú rẹ̀ mọ́ra, ó ń fowó tù lójú bíi kó rán lọ́jà kó má béèrè owó tó ṣẹ́kù, bíi kó wípé kó lọ gba owó lọ́dọ̀ àwọn oníbàárà fóun, tó bá sì ti dé yóò ní kó yọ tiẹ̀ ńbẹ̀ gẹ́gẹ́ bí owó ìrìnsẹ̀. Nígbà tó yá, ó kú la ọ̀rọ̀ mọ́lẹ̀ fún ìyàwó Àdùbí. Ìyàwó Àdùbí ò lè ṣàdédé sọ pé òun ò gbà torí pé ó ti ń gbóòórùn pé ìṣẹ́ ti ń gbọ̀n nù lára òun díẹ̀díẹ̀. Ta kúkú ní ìṣẹ́ wù kó wá wí, ló bá dì láwo pẹ̀lú ọ̀rẹ́ ọkọ rẹ̀. Ní báyìí, ìyàwó Àdùbí ti ń tọ́jú Òjó tó sì tún sojú ayé sí Àdùbí ọkọ rẹ̀. Nígbà tó gbádùn máwọn méjèèjì tán, wọ́n bá dà bí ọgbọ́n láti lé Àdùbí jáde ńlé ni Òjó bá báwọn kan dì í láti parọ́ olè mọ́ Àdùbí. Àwọn àgbààgbà àárín abúlé ìpéjọ, ìdájọ́ tí wọ́n sì máa ń dá ẹni bá jalè ni pé yóò di lílé kúrò nínú abúlé bẹ́ẹ̀. Àdùbí ó fẹ́ mú ìyàwó rẹ̀ dání nígbà tí àwọn ará abúlé dá lájọ́ wípé kó jáde fún wọn. Ṣùgbọ́n Òjó gbà níyànjú pé kó fi ilẹ̀ wípé ṣe bí ó sì mọ àmọ́ wò ó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àdùbí bá fi ìyàwó rẹ̀ sílẹ̀ lọ́dọ̀ Òjó. Kò pẹ́ tó lọ tán, wọ́n bá ń ṣẹlẹ́yà rẹ̀. Ìyàwó Àdùbí ó bá padà di ìyàwó Òjó. Níbi tí Àdùbí ti gba kádàrá tó ti ń lọ, ó kù lábúlé Ìdí Ògún ló bá ń lọ. Ó pàdé àwọn ẹmẹ̀wà ọba ìlú kan tí wọ́n ń pè ní Òrùbú. Àwọn akọ́dà ọba yìí ni ọba rán wípé kó lọ bá òun wá ẹni tí ó lè já ìtànná igi osè wá fóun. Gbogbo àwọn tí wọ́n ti ń gbìyànjú rẹ̀ ṣe ni wọ́n ń já látòrí igi osè tí wọ́n sì ń kú. Lásìkò yìí, bí wọ́n ṣe fi ọ̀rọ̀ ń lọ Àdùbí nu. Òun gan kúkú ti ròpin tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti gbà pé ibi ó bá já sí, òun gan ó ti ń wá ikú. Ó wá ní pé lásìkò yìí tóun bá gbà bẹ́ẹ̀ láti bá wọn já ìtànná igi osè, tóun bá tiẹ̀ wá kú, ikú akọni ni. Ló bá tẹ̀lé wọn dọ́dọ̀ ọba Olórùbú. Kábíyèsí wí fún un pé tó bá lè bá òun já ìtànná osè, òun yóò dá lọ́lá. Àdùbí gbéra, ó dìgídí igi ràbàtà kan tí àwọn iwin tá a mọ̀ sí ọ̀rọ̀ igi tí wọ́n ń gbé bẹ̀. Igi osè tá a wí yìí ó ti gbàbọ̀dè. Àdùbí rò pin pé ọjọ́ kan so báyìí náà ń lè yan kú, ló bá ta mọ́gi, ó gùn dórí, ó já ìtànná osè. À, eré ni, àwàdà ni. Àdùbí sọ̀kalẹ̀, ó mú ìtànná osè, ó lọ fi lé ọba Olórùbú lọ́wọ́. Ṣé mo kú sọ ṣáájú pé eléré ọmọ ni Àdùbí? Bóyá torí bẹ́ẹ̀ ni igi osè ṣe dá sí. Láì fọ̀rọ̀gùn, Olórùbú ní kí wọ́n dá a lọ́lá. Àdùbí bá di olówó, ó dọlọ́lá. Kódà ọmọ ọba gan báyìí ni ó tún fẹ́. Àdùbí bá di àna ọba. Ọba Olórùbú bá tún fi ṣe alábòjútó gbogbo dúkìá rẹ̀. Lódì kejì ẹ̀wẹ̀, àṣé owó tí Òjó fi ń ṣòwò lábúlé Ìdí Ògún tó fi láǹfààní àti gbàyàwó Àdùbí, àṣé owó tó lọ yá lọ́dọ̀ Olórùbú ni. Nígbà tí àsìkò àti dá owó padà láti tún fi gba òmíì tó, ọba Olórùbú bá wí fún un pé kó lọ rè bá àna òun. Ìgbà tí Òjó ó débẹ̀ ló bá di ọ̀rẹ́ rẹ̀ tó gbàyàwó rẹ̀. Ó bá dá owó padà tán, ó kúkú yá òmíì láti lè máa fi owó ọ̀hún ṣòwò. Àdùbí bá pè é, ó ní, "À, Òjó, ǹjẹ́ o rántí òun?" Ojú ti Òjó, ṣùgbọ́n Àdùbí kò faróyaró. Ló bá sọ pé ó yé òun wípé kádàrá lòun gbà, torí náà lórí ṣe sún òun bá rè. Tí òun ò bá gba kádàrá ni, orí ìbámọ̀ ti sún òun bá rè. Torí náà ẹni ìgbà ń dùn fún kó má yàyọ̀ jù, ẹni ojú ń pọ́n kó má rora rẹ̀ pin, torí pé afẹ́fẹ́ láyé. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ tòní mo pè ní orí sún mi bá rè. Kí ni mo pè o?
Orí sún mi báre.
Ẹ wá rí bí orí ṣe sún Àdùbí débi ire rẹ̀ bí. Torí eléyìí, orí ó sún ẹnì kọ̀ọ̀kan wá bá re o.
Àmín.
Ǹjẹ́ lórúkọ olóòtú àgbà fún ètò yìí, Dúpẹ́ Akínyẹmí, Títílọpẹ́ Ajíbóyè lólóòtú. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn ọmọdé márùn tájọ wà nínú agboolé ìjìnlẹ̀ ọ̀rọ̀ tòní. Ǹjẹ́ títí gbà míì tí ẹ tún máa gbọ́ wa, Adéyẹmí Adélékè ló kọ mi. Ire o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀, látòrí ìtẹ́ mímọ́. Ọlọ́run mi ló fi rán mi sẹ́niyàn gbogbo. Ló fi rán mi sáyé.
Yorùbá Gidi TV.
Ìfẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè Lágbà lákọlábo nílẹ̀ yìí, gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá, ibo wa làwa lọ, ẹ jẹ́ ṣàtúnṣe kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà,
ẹ jẹ́ ronú o kó.
Dọ́là tán.
Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń ta jíjẹ mímu, aṣọ wíwọ̀, ohun èlò ìtọ́jú ilé.
tó ń ta jíjẹ mímu,
Ilẹ̀ fẹ́ ní Naija tàbí l'Amẹ́ríkà. Dọ́là Touch ní pé kí á wá jẹ́.
Dọ́là Touch ni o.